Ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, mo fẹ́ kó máa rí ìbẹ̀rẹ̀ létí ẹ̀ ni. Tó bá ń sùn, tó bá ń jí, tó bá jókòó tó ń jẹun, mo fẹ́ kó máa rántí. Má gbẹ̀rí ọkùnrin jẹ́ o, ẹlẹ́tàn ni gbogbo wọn.
Màmí, èyí tẹ́ tún sọ yìí ò yé mi torí Ọlárẹ̀wájú tèmi ń ṣe irú ọkùnrin bẹ́ẹ̀. Kì í mutí, kì í mu sìgá, kì í kọ́ rẹ̀ kábàá ní kí bóyá àwọn àtọ̀ àwọn ọ̀rẹ́ wọn á jọ máa kóbìnrin kiri máa ṣe rárun kiri. Kódà tó bá lọ síbi iṣẹ́ gan, bó bá ṣe ń ṣe tán níbi iṣẹ́ báyìí, ilé ló mọ̀.
Mo ti gbọ́ tiẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé ayé ló bá mi o. Bí wọ́n bá ń tàn ẹ́, mi ò fẹ́ kó tàn rẹ̀ rárá. Èmi ò ní kó má nífẹ̀ẹ́ ọkọ ẹ o, ṣùgbọ́n mo fẹ́ kó máa fúnra. Bó ṣe trust ọkọ ẹ, èmi náà trust bàbá ẹ nígbà tó wà láyé. Pàlàyà mi já nígbà tí mo ka obìnrin mọ́dọ̀ ẹ̀. Àtìgbà náà ni mi ò ti ní respect fún ọkùnrin kankan débi tí mo fẹ́ trust wọn. Wò ó, má sun àsùnpara. Owó tèmi ní òun ni mo yá ẹ yẹn. Torí ó ní ohun tí ojú àgbà rí tó fi jí kòtò. Ah.
Ẹ ṣọ́ra, ṣèbí bẹ́yìn bá jábọ́ kò ní ṣe é kó. Ohun ìrẹsẹ̀ tó kán lápá, aláǹtakùn lòun fẹ́ ṣerú ẹ̀.
Good morning, sir.
Morning, báwo ni?
Fine, sir.
Olódà.
Mo fẹ́ lọ sọ́dọ̀ lọ́ọ̀yà yín tó ní kí n yọjú sáwọn, sir.
Oh, okay, that's true. Tó bá dé láti ibẹ̀, jẹ́ kí n mọ̀ nǹkan tó bá sọ.
All right, sir. What up, sir?
All right. Wá, wá. Kí ló ṣe ẹ́ lójú báyìí?
Ilẹ̀kùn bọ́ọ̀sì tí mo wọ̀ lánàá ló ṣe mistake gbá mi lójú.
Ah, wọ́n náà máa wà careful. Eh? Tó bá fojú gbálẹ̀kùn bọ́ọ̀sì, wà fojú gbálẹ̀kùn lé. Be extra careful, ṣùgbọ́n tó bá dé láti ibẹ̀ yẹn, jẹ́ kí n mọ outcome ẹ̀, ṣùgbọ́n. Bóyá kò get bí sunshade kó fi bo kíní yẹn.
Sọ̀rọ̀ òsùn là ń rán fàdé tí. Ohun àfẹsọ̀mú kì í bàjẹ́ ò, ẹ rọra ṣe. Ohun tó ṣe é fagá ṣóun là ń fagá sí i. Èwo ni ìwòyí àná, mo ti nànà mi fàgàfàgà. Olóbìnrin kan ṣoṣo ṣoṣo tó ń pagbo ìjà. Tó bá di yánpọnyánrin ò á dáràn. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín, igbá pẹ̀lẹ́ kì í fọ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín o, àwo pẹ̀lẹ́ kì í fàya. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín o.
Kí ló ṣẹlẹ̀?
2 hours 40 minutes ago ni mo pè ẹ́ tó sọ fún mi pé o ti ń bọ̀ tá ní ọ́fíìsì. O ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀ ọ̀sìn. Níbo ló ti ń bọ̀? Níbo ló lọ, ta ló lọ bá?
Ah, ah.
Kí ló lọ ṣé mi tó lọ?
Slow down. 1,000 questions at a time.
And then you give me 1,001 answer at the same time.
All right, calm down.
Hey, má sọ fún mi pé kí n calm down. Ṣọ́mọdé ló pè mí ni? Ṣé dídìrín ló pè mí ni? Orìnrìn òṣì ẹ lọ látàrọ wádé sọ ní Kẹ́mi calm down.
You know what? Nítòótọ́ ó pè mí, ó bá mi sọ̀rọ̀. And ẹ bóyá bá mi sọ̀rọ̀ tán, mo mú kí mò ń bọ̀ lé ni. On my way tí mo jáde lọ́fíìsì, mo gbọ́ pé storekeeper àti supervisor wọ́n ní very hot argument. O lè expect me kí n ignore kí n máa bọ̀ lé. I had to sort it out. Mo dẹ̀ ṣe parí ẹ̀ báyìí, mi ò lọ anywhere, mo mú kí mọ́tò mi and mo dẹ̀ ń bọ̀ lé straight, mi ò ya anywhere mi ò.
Àtọ̀gá iléeṣẹ́ ìwọ ló ń bá wọn parí ìjà bí?
Ṣé mo máa ignore mi ní fi wọ́n lẹ̀ náà? I had to sọ ignore ní senior officer tó wà níbẹ̀ at that time.
Senior officer.
Yeah.
Lẹ wá lọ ṣèpàdé ńlé wọn àbí? Lẹ jẹ lẹ mú bẹ̀, lẹ bọ́ṣọ, lẹ wẹ̀, lẹ ṣe gbogbo òṣì tẹ́ fẹ́ ṣe tán.
No. Excuse me.
Òwádé ó ti jẹ́, ó ti yó, mo mọ̀ pé ó ti yó bó ṣe wà yẹn. Oúnjẹ ni mo gbé sí dání yẹn. Tán bá ti bí ẹ̀dá kó má jẹ oúnjẹ yẹn. Àbí kò dédé kó sọ fún mi pé oúnjẹ ti tutù torí ẹ̀ ló ṣe fẹ́ jẹ. Tí ò bá jẹ oúnjẹ yẹn, tí ò bá jẹ oúnjẹ yẹn, pẹ́pẹ́ ya gbọ́mọ kan nílé ìlàlẹ̀. Parí ṣù lálẹ́.
Babe. Ah, kí ni báyìí?
Àbíkẹ́, kò ṣe pé mo gọ̀, ìfẹ́ ló dí mi lójú.
Ìfẹ́, ìfẹ́ ṣá.
Ṣé ìwọ ò mọ̀ pé ìfẹ́ láìsí ìgbà ẹni gbọ́, òtún bá ń tẹ̀ ni? Cause báwo lọkùnrin ṣe máa lóun nífẹ̀ẹ́ tó dẹ̀ máa máa embarrass ẹ káàkiri ní public? Irúfẹ́ wo nìyẹn náà? Ọ̀rẹ́ mi, Adako, wake up. Ọkùnrin yìí ò love ẹ. Ó kàn ń deceive ẹ pẹ̀lú fake love lásán ni.
Kì í ṣe bẹ́ẹ̀. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo mọ orí èèyàn tí Dàpọ̀ jẹ́. Èmi ni mò ń fẹ́, mo mọ nǹkan tó lè ṣe. Àti pé ó ti bẹ̀ mí. Nígbà tá a délé báyìí, ṣe ló dọ̀bálẹ̀ báyìí tó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí. Èèyàn tó dẹ̀ ti bẹ̀ mí, kí ni mo fẹ́ gbà lẹ́yìn má bínú? Ti bẹ̀ mí tí mo dẹ̀ nígbàgbọ́ wípé kò ní ṣerú ẹ̀ mọ́, ó máa change.
Ó bẹ̀ ẹ́, ó dọ̀bálẹ̀ fún ẹ.
Ti bẹ̀ mí.
Tó bá ń tọ̀ ẹ́, máa tàn ẹ́ jẹ o. Èèyàn jẹ́ ẹ sí òun níta, ó wá mú ẹ wọlé, ó daṣọ bò ẹ́. Wo ní tèmi, Ọlọ́run ní jẹ́ kémi irú ọkùnrin bẹ́ẹ̀ láyé, Ọlọ́run ní jẹ́. Bóyá torí change tó dẹ̀ ń rí gbà lọ́wọ́ ẹ̀, èmi ò tiẹ̀ mọ̀.
Ò ń ṣe torí owó o. Má get me wrong o. Mo níṣẹ́ mi lọ́wọ́. Mo dẹ̀ ń gba salary tó dáa. Á bọ̀sibọ̀sí Dàpọ̀ fúnra ẹ̀ gan. Mò ń bẹ Ọlọ́run fún ni tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa gbàdúrà ẹ̀. Wò ó, mo nígbàgbọ́ wípé Dàpọ̀ máa change. Má worry, ó máa change. Kò ní ṣe eré ẹ̀ mọ́. I still love him. So definitely ó máa change.
Ó máa change.
Ó máa change.
Ó ga o.
Fọláṣadé.
Láre. Láre.
Fọláṣadé.
Oh my God, Láre.
How have you been?
Ah, I'm good.
Look at you. Wow, ó ti pẹ́ o.
Ó ti pẹ́ gan-an. Ah, good to see you.
Good to see you too. Báwo ni?
Ah, fine.
Gbogbo ẹ ti everything ti friend you are now.
Even you are not looking bad.
Máa tàn mí.
I'm glad to see you.
Ọkọ ẹ̀ ń tọ́jú ẹ̀rọ.
Ó ní ṣe oríire. Ó ní ṣan tó dájẹ́. Ogun ló máa pa ẹ́, ogun ló máa sọ́pa ẹ̀. Ara máa sọ́pa ẹ̀ látọ̀run ni. Ṣé ìsinsìn tí mo wọlé pé kí n lọ mú yàn wá, o dẹ̀ ti sáré ń dì mọ́bìnrin, o ti sáré gbàṣẹ́wó nísinsìnyí, ẹ sáré fẹ́ ṣe ṣan tí wọ́n nu mọ́tò torí pé mo wọlé.
No, babe. Calm down, calm down. Kò ń ṣe. No, kò ń ṣe aṣẹ́wó. Babe, listen, this is Shade, my childhood friend.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Kékeré láti mọ́ra tẹ́lẹ̀.
Ta ló ń jẹ́? Kí ló kàn pẹ̀lú childhood wèrè?
Calm down now. Why are you doing this?
Ok, kékeré lẹ ti mọ́ra tí ń ṣe ta ni mọ́mì, ta ni dádì, lẹ ti ń faṣọ borí, lẹ ń daṣọ borí, ẹ wá ṣe fẹ́ ṣe
Ah, no.
Wá, wá,
continuity nsìn.
Madam,
wá, wá.
Má pa ọkọ mi, don't touch me.
ìfẹ́ ọkọ
Calm down. Why are you doing this now?
Ẹ bàjẹ́ o, àǹtí ẹ má bínú o, ṣé tẹ́ bá ti fẹ́ kí ọkùnrin, ṣé ẹ lè ṣe àpẹẹlẹ báwo ni ṣọwọ́ òkè, àfi kẹ́ gbé ẹrù tírélà burúkú tẹ́ ń gbé bọ̀ láti wọ́ kẹ́ gbé lu ọkọ mi, kí ló dé?
Ibi ìbákọ́lé ẹ̀kọ́ tó máa sọ, stop this now.
Ṣé ẹ ní tìjú ni?
Why are you doing this?
Ẹ lọ́kàn lé ní wọn kọ mọ́mí yín ọkọ yín lé ní. Láre, ó ní tìjú o.
Láre, please have a good day.
Níbo? Ẹ kọ́mẹ̀, èmi ni wọ́n ti. Èmi ni wọ́n ti. Má tó mọ́ bí má tó mi jẹ́rìí ẹ̀ ó fẹ́ nà mí.
Kí ló dé?
Street vendor máa ní mi.
Ah! What is this?
Jẹ́ níbo?
Who are you?
Bẹ́ẹ̀ni wẹ̀rẹ̀ wọ́n bá kọjá mi báyìí.
What is the meaning of this? Ah, God almighty.
Ó má di ní. Èmi ni wọ́n di.
Wọ́n ọkọ̀ máa kú, hypertension ló máa pa ẹ́.
Máa lọ.
Kí ló ṣe ẹ́ náà?
Ṣé mọ́tò ẹ̀mí?
Kí ló ṣe ẹ́ náà? Kí ló gbé tó ń gbìn?
Mọ́tò ẹ̀kọ́.
Ẹ́ ọmọ ìrà mi!
Ṣé màá fọ́ mọ́tò?
Ọmọ àbí wẹ̀rẹ̀ ní wọ́n bí wọ́n bí wọ́n bí ọ̀dà kúrò yẹn ti dàrú. Ọ̀dà kò sí àbí wẹ̀rẹ̀ ṣí.
Ọmọ àti bójú mi jẹ́. Ah, kí ni gbogbo ilé báyìí? Kí ni gbogbo ilé báyìí? Kí ni ilé báyìí sí? Kí lè léyìí? Kí ni gbogbo ilé báyìí for crying out loud? What's all this?
Ọ̀gá, ẹ take it easy, sir.
Huh? Kí take it easy as how? Kí ni mo fẹ́ sọ ọmọ ọlọ́mọ tó bá rí kíní? What do I tell her? Why all this? We were all over the internet now. What is going on? Hi.
Èmi ò mi ìrírù wà báyìí lọ́wọ́ yín rí. Ìyàwó yín náà dẹ̀ lè mọ̀ yín tí I'm so sorry to say, sir. Àtúnṣe ni kẹ́ wá.
Àtúnṣe.
Yes, sir.
Sílé oníke wá àtúnṣe. Jọ àtúnṣe lórí kíni yẹn? Àtúnṣe lórí ẹ̀ṣẹ̀ tí mi ò ṣẹ̀. Ṣé bí nǹkan tí èèyàn bá jẹ̀bi ènìyàn ṣàtúnṣe lé lórí? Nǹkan tó bá káyàn tó ní evidence náà máa ní kó lọ ṣàtúnṣe lé lórí náà. Ohun tí mi ò ṣe. Okay, let me ask you a question.
Yes, sir.
Àtìgbà tó ti ń bá mi ṣiṣẹ́ lọ́fíìsì yìí, orí mi pẹ̀lú obìnrin rí. Mo rí ìrìn tó wá suspicious rí in any form?
No, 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 sir.
Okay, mi ò rìnrìn tí o make tí báyìí kúrò lọ́fíìsì ilé ni mò ń lọ. I don't have time for all this. I don't deserve this. Okay. Kí ni Yétúndé ṣe báyìí fún mi fún?
Ẹ ní sùúrù, sir. Ìgbóná ara ló ń ṣe wọ́n. Tí ìgbóná ara bá dẹ̀ ti pọ̀ jù, in fact, ó lè break marriage ẹ̀yin méjèèjì. Ẹ̀yin ni kẹ́ ẹ try àti ní sùúrù, sir.
Look, this is very lady in question. Ọmọ tó ń wò yìí, childhood friend mi, a jọ lọ sí university ni. And since then, a ríra. In fact, ìjọ tó record kìíní ìjọ tí mo rí, I wasn't so sure òun ni mo rí. Mo kàn porúkọ ẹ̀ wò ni. And luckily òun ni.
Ibi tá a ti ń kíra wa, seeing your old friend, your childhood friend, you know the excitement and all now. How are you? Ó tó jẹ́ mẹ́ta àgbẹ̀ ìyàwó mi ti bẹ̀rẹ̀ ariwo. She just went overboard, extremely dramatic. I mean, but when you got one record wa tó ti wá di wọ́n gbé wa online, it's not good for my brand, for the nature of my job, and this you know. Shile, you need to know what I'm going through in the house. Wo.
Ẹ take it easy, sir. Ọlọ́run ní jẹ́ ká rógun hypertension. Ẹ wo, àrùn burúkú ni ẹ kàn rọra fẹnu pé tẹ́ńbẹ́lú báyìí. Ọlọ́run ní jẹ́ ká rógun.
Sorry, excuse me. Hello? Hello? Who is speaking, please? Ah, Folashade. Folashade, see, I am so, so sorry. I am sorry. Torí Ọlọ́run, èmi náà ṣe ń wo kíní yẹn lọ́wọ́ báyìí ni, èmi náà ṣe ń wo online báyìí ni. Hello? Calm down, mi ò, òun, hello, ní, kí ló sọ? Ní sùúrù, listen, hello? Hello?
Ṣé kò sí problem, sir?
Ah, ọmọ yẹn ló ń pè mí. Ọmọ náà ti rí fídíò online.
Good.
Ah.
Sir?
Just.
Sorry, sir.
Yetunde, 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 this is a huge mess.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Ah, kò jù bẹ́ẹ̀ lọ mà. Torí mi ò fẹ́ wàhálà fẹ́mi mi. Àmọ́ Yétúndé tó jókòó yìí, mọ́mí Yétúndé fẹ́ pa mí. Yétúndé ti choke mi débi pé mi ò lè bẹ́ẹ̀.
Ìwọ ni kò má parẹ́. Gbogbo ẹ̀ pátá lọmọ mi ti ṣe láyà yìí fún mi. Kí ló dé tó jẹ́ gbogbo ẹ̀yin ọkùnrin lẹ ní problem? Àtọkọ tèmi gangan bímọ fún ni mi ìyẹn nìkankan lẹ̀. Gbogbo ejò báyìí jíjẹ ni fún yín.
Ah, no, no, mommy, not my kind of a man. Òun ló jókòó yẹ bèrè lọ́wọ́ ẹ̀ látìgbà tí mo ti fẹ́ ẹ̀ jọ orí mi pẹ̀lú obìnrin rí.
Gbẹ́nu ẹ sọ́hùn. Ta ni ò mọgbọ́n ká fẹ́ràn sẹ́nu káwàtì? Ọmọbìnrin tí wọ́n dì mọ́ yẹn ṣó jẹ́ ìyàwó ilé ẹ̀? Gbogbo ẹyin ojú ẹ̀ tí mò ń wò yìí, àgbèrè ló kún bẹ́ẹ̀. Wo, tó bá ń tan ìyàwó ẹ̀ o, ò lè tan èmi.
Àmọ́ mi kò lè tàn mí o, àfi tó bá máa tanra ẹ̀ nìkan lóko. Torí bó ṣe wà ẹ́, ìkòkò onígbomi kó gbẹ̀yìn kó tún gba ṣoṣo. Èmi àti ẹ àjọ wà lẹ́nu ẹni torí èmi ìyàwó olórùka ni.
Bẹ́ẹ̀ ni, legal wife ni. Àfi tó bá fẹ́ lose gbogbo property ẹ̀ nìkan náà ló yà lọ. Wo, wojú mi dáadáa. Eyín tájá fi ń bọ́mọ ẹ̀ ṣeré, òun ló fi ń bù jẹ. Mo fẹ́ràn ẹ lóòótọ́ o, ṣùgbọ́n má dààmú ọmọ mi.
Ọ̀gá, Ọlọ́run ò ní jẹ́ ká wá yín tì o.
Àmín.
Tí madam bá fi lè sọ adúrú ọ̀rọ̀ tó tó yẹn sí yín, á jẹ́ pé tẹ bá mess up, wọ́n máa ṣe nǹkan tẹ́ ẹ expect wọ́n máa ṣe fún yín o.
Ah, èmi ò gbé yẹn sọ́kàn. Mo ṣe délé lánàá, mo ṣáà fagídí ṣáà yí lọ yíbọ̀, mo fọ́ sára mi sùn. Ó lè jẹ́ kẹ́nìkan wá fún mi ní high blood pressure. Later on, mo wá rí i pé definitely nǹkan tí mo gbọ́ òótọ́ ni. High blood pressure ló padà di Yétúndé. And I'm sure pé wàhálà ìyá ẹ̀ ló máa fa ẹ̀sán yẹn sára ẹni ẹlẹ́ni. That man was very hardworking. Gbogbo iṣẹ́ tó ṣe kalẹ̀, gbogbo properties tó kó jọ láyé, ìyá ẹ̀ dẹ́bìtì àyà tí ó wá ń jẹ, ó ń náwó, ó ń lọ́sẹ̀ lórí ẹ̀. Ó dá mi lójú pé ìyá ẹ̀ ló instigate Yétúndé, òun ló ń kọ́ níwà tó ń yẹ. Mi lè jẹ́ kẹ́nìkan pa mí láìpẹ́ ọjọ́. Ah, rárá o.
Ọ̀gá, nǹkan tí mi sì tún máa sọ ni wípé ẹ ní sùúrù, ẹ fi wọ́n lẹ̀, ẹ má bá wọn fà nǹkan kan. Tó bá ní báwọn ṣe fẹ́ nǹkan lé ẹ nípa ẹ ti gbọ́. Ṣé rí tí ẹ̀yin gan tẹ bá tó bá rí wípé ẹ̀ ń avoid àwọn pé ẹ ẹ̀ ta sáwọn, ó dá mi lójú pé bọ́n ṣe wà yẹn, àwọn fúnra wọn gan náà máa padà wọn náà máa bẹ̀ yín.
Yétúndé fi mi mọ́. Yétúndé á sọ mi tàrí àwa bẹ̀ mí. Ọgbọ́n tí gbọ́ máa try tactics tó sọ̀rọ̀.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ má kó anything sọ́kàn.
Mo ti gbọ́, no, no, at all.
Ẹ̀yin lówó yéyéyéyé, aráyé ẹ ṣọ́ra. Ṣèbí bẹ́yìn bá jábọ́ kò ní ṣe.
Ẹ kú ìjókòó, sà. Ó ga o.
Ah, thank you.
Ha! Ó ga o. Ọ̀gá, ẹ jọ mí lójú o. Ẹ ṣé gan, mo really appreciate yín. God bless you, sir. Ẹ ṣé gan, sir.
Yeah, bless you.
Jọ mí lójú o.
Thank you. That's okay.
Ẹ ṣé gan, sir. Ọ̀gá, ẹ really impress mi gan o. Mi mọ̀ wípé ẹ máa rántí ọjọ́ ìbí mi débi ń pé ẹ tún máa wá gbé ẹ̀bùn dání wá fún mi.
No.
Ah! Ẹ ṣé gan, sir.
Ìṣílẹ̀, you see, ìwọ náà ò jẹ́ bẹ́ẹ̀.
Ṣé bí ọ̀gá tó bá mọ iye ọmọọṣẹ́ ṣe máa ń ṣe bó ṣe máa ń ṣe ni. The staff tó bá kọjú mọ́ṣẹ́ tó wà diligent, ah, why tá ní celebrate ẹ? Ìwọ náà ṣe thank you for working with us. Thank you for staying with us.
Ẹ ṣé gan sir. Kò wọ́pọ̀ nínú àwọn ọ̀gá tó máa ń appreciate àwọn ọmọọṣẹ́ wọn.
Ẹ well, no, you're welcome.
Inú mi really dùn gan, ẹ ṣé gan sir.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́ lágbára Ọlọ́run. Eléyìí ò ní já ṣe mọ́ fún ẹ.
Àmín, àmín Jésù.
I wish you long life and prosperity.
Amen.
Gbogbo ẹ̀dùn ọkàn pátápátá lọ́nà abẹ́ dá sí o.
Àmín Jésù.
Ohun tó ń dùn ẹnu ò ní báyìí ló jẹ́ o.
Àmín Jésù.
Eléyìí wà ní díẹ̀ last birthday lágbára Ọlọ́run.
Àmín Jésù.
I'm happy to celebrate you, pẹ̀lẹ́.
Àmín Jésù. Thank you, sir.
Yeah, you're welcome. Èní ni Sunday, mo dẹ̀ gbọ́dọ̀ dé church. You understand? Mo kàn ní kí wọ́n á deliver fúnra mi. Thank you so much. Thank you for the hospitality.
Thank you.
O ṣe gan, take care.
Thank you, sir. Thanks for coming, sir.
Yeah, you're welcome.
God bless you, sir. I really appreciate it.
Yeah. Okay. No, my brother, I'll be fine.
Ẹ̀ẹ́, ọ̀gá ẹ gbé kéèkì wá fún ẹ.
Wo, wọ́n gbé wá o. Ó fẹ́ dàbí pé àwọn náà jí mi lórí bẹ́ẹ̀dì láàárọ̀ yìí. In fact, mo wà really really surprised nígbà tí mo rí wọn.
Ọ̀gá ẹ máa nice gan. Ọ̀gá ẹ nice gan ni o. Ah, tó fi lè ṣerú nǹkan bẹ́ẹ̀ fún wọn tó jẹ́ ọmọọṣẹ́ wọn. Tó bá wá jẹ́ girlfriend wọn kọ́, wọ́n máa gbìyànjú gidi ni. Àmọ́ Ọláṣílẹ̀, mo ti ń sọ fún ẹ látijọ́ pé kó tiẹ̀ connect èmi àti ọ̀gá ẹ̀ papọ̀.
Kò sọ̀rọ̀ lórí ìyẹn, gbàgbé yẹn. Kò sọ̀rọ̀ lórí yẹn.
Kò sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣé ìwọ ń fọ̀gá ẹ̀ ni?
Fẹ́ ọ̀gá mi, Ọlọ́run ò ní jẹ́ kí n rí nǹkan tí ò dáa. Married man, kí ni mo fẹ́ fi ṣe? Kò jẹ́ kí n sọ fún ẹ, ṣorí Dàpọ̀ tí mò ń fẹ́ yẹn, ó tẹ́ mi lọ́rùn o, because mo love ẹ̀. Kò sí nǹkan mo fẹ́ fi married man ṣe, Ọlọ́run má jẹ́.
Dàpọ̀, Dàpọ̀. Jọ dúró, ṣé Dàpọ̀ ti pè é léyìn débi pé ó fẹ́ wish ẹ happy birthday? Ẹ́
Ẹ ṣé, tí ò bá tí ì pè mí, kí lè ní tó ṣú, ó máa pè mí fílẹ̀. Ẹ ṣé.
ilẹ̀ ní òtí ẹ̀ tí ṣú títí 12 a.m. á pè é. Àmọ́ ẹ wá, ṣé tí wọ́n ti dúpẹ́ lọ́wọ́ àwọn tó gbé nǹkan wá fún yín? Ṣé ti kí wọn pé wọ́n ṣe ó ti pè ó lórí fóònù?
Ọ̀rẹ́ mi, mo tó lọ sọ o. Ó lè yẹ kó ti kúrò ní church báyìí, àmọ́ mi ì fẹ́ pè wọ́n torí tí n bá lọ pè wọ́n, ó lè jẹ́ pé ìyàwó wọn ló máa gbé fóònù. Bó dẹ̀ ṣe wà yẹn, wèrè pọ́nbélé ni wọ́n. Kó má lọ di wípé tó bá pick fóònù yẹn, ó máa rọ òjò èpè báyìí, wọ́n máa rọ̀ lé mi lórí ni. Àbí kí ló fi hàn?
Ojú èpè. Ojú èpè bíi ti báwo? Jọ dúró, ṣé ìyàwó wọn ò mọ̀ pé nǹkan tó dáa kò sí fẹ́ nìkan ni? Yes, nǹkan tó dáa ò sí fẹ́ nìkan náà. Ah, wo, tó o bá ṣọ́ra, tó o bá wà careful, o mọ nọ́mbà ọ̀gá ẹ̀ tó ń tọ́jú kiri yẹn, èmi ni mo ṣì máa jí láti lórí fóònù, lára ẹ̀ máa wá balẹ̀.
Ò fọ́ ni. Ò fọ́ ni. Ó ṣe máa lọ máa jí nọ́mbà ọ̀gá mi. Wò ó, má ṣe yẹn o. Má ṣe yẹn o. Má gbé yẹn wá o. Ó ṣe máa lọ máa jí nọ́mbà ọ̀gá mi. Kí ló fẹ́ fi ṣe?
Dúró síbẹ̀.
Olùṣe oníṣẹ́. Ó ti delete gbogbo message tó lè gbé. Ó ti yọ gbogbo ẹ̀ pátápátá. Má worry, má ṣe. Má ṣe. Mo fẹ́ pa mí.
Wo ọ̀rẹ́, jẹ́ ká pàdé bí ta ti máa ń pàdé rọ̀lẹ́. Wo, má ṣáà gbádùn ayé mi. Ọ̀rẹ́, ṣo fẹ́ gbọ́? Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó ń láti lásìkò gbádùn. Mo máa ṣiṣẹ́ látàárọ̀, mi wá nílé ṣe fàájì ara mi. Ṣó possible ni? Wo, èmi ò kì í ṣe ṣìnà. Tí èèyàn tó bá dẹ̀ ṣe ṣìnà, á ṣà mọtí. Èyí tí ò mọtí, á ṣà fà nǹkan kan. Ẹ́ ṣáà pàdé mi rọlẹ̀. Jájá pàdé. Wọ́n ṣàkọ́ ló lóògùn fẹ́ ná. Ṣáà pàdé. Jọjọ́ pẹ́ padà lọ́rẹ́ mi.
Ẹ̀rà ẹ̀ kọ́kọ́rọ́ yẹn.
Láàárín 1 hour, màá bá yín gbé padà.
Máa ti ṣe tán.
Ẹ ṣeun. Kó uncle, ẹ jọ̀ọ́ wá. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, kì í ṣe pé mò ń kẹ́tí sọ̀rọ̀ yín o. Àmúdà pé mo fẹ́ rí bí ọgbọ́n kan àbí méjì kan náà tẹ́ ẹ̀ sọ lẹ́kọ̀ọ́ yẹn. Ṣé lóòótọ́ ni pé ẹni tí ò bá mutí, tí ò mu sìgá, á ṣe ṣìnà?
Kò possible. Ṣe rí ilé ayé, èèyàn tí ò bá mọtí, tí ò dẹ̀ fa nǹkan kan, á ṣe ṣìnà ni. Kò possible kó má ṣe ṣìnà. Kí ló fẹ́ fi kún? Kí ló fẹ́ fi kún tí ò bá ṣe ṣìnà? Olórin kan kọ lórin wọn pé kì í mú kì í jóbi mú tí mu sìgá bórí ṣìnà á ṣe, ta ló lè sọ pé òun mọ kó wá bí kó wá bí kò lè mọ láíláí. Ṣe tó bá kó ọkùnrin 90 ilé àbọ̀ 100, 88 inú wọn ṣìnà ni. Kó dead láyé fi ń ṣe, kó dead.
Kò dead.
Bẹ́ẹ̀ ni ìyá mi, ẹ jẹ́ ní tètè máa lọ. Ẹ jẹ́ ní tètè lọ, màámi.
Ok sir, ẹ ṣeun, ẹ má pẹ́ o. Kò dead. Kò mutí, kò mu sìgá, ó gbọ́dọ̀ ṣe ṣìnà. Ah. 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 Ṣẹ́rí o, tó bá yẹn wá tún ni mo ní jọ̀gbọ̀n ṣẹ́rí báyìí. Láre.
Gbà bẹ́ẹ̀. Ẹ́. Aha. Ẹ́.
Ah, ibi ló wà. Àgbàyà alágbèrè, oníranù, olòṣìwò. Gbà, wọ́n ti mẹ́sẹ̀jì ẹ̀. Ka mẹ́sẹ̀jì táwọn ẹlẹ́sẹ̀ndì sí ẹ̀. Mi ìmọ̀ nǹkan tó máa ṣẹ̀yìn ọkùnrin. Ẹ máa fi yán sílé, ẹ lọ máa dọ̀kà láwọn ń ta. Ẹ níyàwó tó dáa, ẹ lọ báwọn olóṣó oníkúrú náà. Mi ìmọ̀ tó máa ń ṣẹ̀yìn. Ibo ló dà?
Bolo dà báwo?
Níbo ló dà? Ibo ló lọ? Mo níbo ló dà? Eré ló rò pé mo bẹ̀ ṣe ni.
Fi aṣọ mi sílẹ̀.
Fún kí ni?
Mo ní kó faṣọ mi sílẹ̀.
O fẹ́ lọ bá wọn? Òkè tó lọ ti ní mẹ́sẹ̀jì wọn ti ní kó máa bó fẹ́ lọ bá wọn tàbí. Kí ló máa ń ṣe èèyàn ọkùnrin tó pé aṣẹ́wó ni ẹ lè ṣe kẹ́ máa ń wọ aṣẹ́wó?
Mo ní máa gbá etí ẹ.
Tó ẹ́ o fẹ́ nà mí?
Máa gbá etí ẹ. Ẹ dì mí mú.
O fẹ́ nà mí? Ṣorí pé ò ní tìjú. Àwọn ọkùnrin ẹgbẹ́ wọn máa ń pàmpá obìnrin ni. Ẹranko ọkùnrin bíi tiẹ̀ báyìí ló máa ń nà ìyàwó ilé ẹ̀.
Mi ò ráyè tí mo bá ẹ rò.
Ẹranko ló máa ń nà ìyàwó ẹ̀.
Sórí ẹ pé ṣá.
Tó bá nà mí wọ́, wàá rí èṣù lẹ́ni. Tó bá nà mí, wàá rí èṣù ni. Ṣorí pé mo bẹ̀ ṣeré ni? Mo mí nẹni o. Ó lọ bì kan àjọ wà ní. We dey here, we die here together. Níbo? Níbo? Ó lọ sẹ́.
Má jẹ́ kí sùúrù ẹ̀ fún mi o.
Kọ́lọ̀ mi, kọ́lọ̀ mi, nà mí, nà mí àgbàyà, nà mí.
Má jẹ́ kí sùúrù ẹ̀ fún mi o. Má jẹ́ kí sùúrù ẹ̀ fún mi o.
Àwọn ẹgbẹ́ máa nà obìnrin ni. Kò síbi tó máa lọ lẹ́nìí. Aṣẹ́wó, sáwá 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 lé, sáwá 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 lé. Aṣẹ́wó ọkùnrin. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ mú bẹ̀ ṣeré. Àjọ wà ní lẹ́nìí. Àjọ wà ní ó mọ kankan.
Mo ló lù ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni, ó ti mọ́ mi lára bó ṣe máa ń nà mí all the time. Ó ti mọ́ mi lára.
Nǹkan burúkú ló mọ́ ẹ lára o. Nǹkan burúkú ló mọ́ ẹ lára. Ẹni tí ò tí ì fẹ́ níṣu lọ́kà, tí ò tí ì sanwó orí ẹ̀, tó ti ń ṣe ẹ́ báyìí. Jọ tó bá fẹ́ wọlé kò ní padà pa ẹ́ ni. Ó dẹ̀ ló mọ́ ẹ lára. What are you talking about?
Mo feel pé bóyá Dàpọ̀ máa change ni. Àmọ́ eléyìí tó máa fi change ó kàn worst sí lójoojúmọ́ ni. Mi ì tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe, mo dé love ẹ̀.
That's okay. I understand that's okay. It's all right, it's all right. It's all right, it's all right. But that's terrible.
Mr. Man, well done.
Oh. Hi.
Mo like ẹ gan ni o. Tó bá nawọ́ yẹn, o lè má fi sìn ọkọ rẹ, o lè má fi sìn kọkọ rẹ mọ́ láyé ẹ̀. O náwó sí mi. O náyà gan o, ọkọ̀ ẹ balẹ̀ gan o. No, kí ló rò ná? No, kí ló fún ẹ lọ́kàn balẹ̀? Tábàtọ̀ wá ń ṣe òṣì yín, tẹ́ ń ṣe, tẹ́ ń ṣe ń ta, tẹ́ ń ṣe já ìta tí ń ta, ṣe bójú mi ò tó? O tún wá náyà, o tún wá wọnú ilé mi wá. Ah! O wọnú ilé mi wá, o ti ṣì rí. Wàhálà o ti gba wọ́n wẹ̀ lásìkò máa mú ẹ̀. Wọ́n ti ṣèkà rẹ fún wa fún red card. Wàhálà wàá gbà pàkó omi báyìí.
Ṣùfẹ́ náà ọ̀gá mi sí ni ọ̀gá mi ni wọ́n náà.
Ókè ọ̀dẹ́ mi, ìwọ ni àbí ìwọ ló ra kéèkì fún jọ birthday.
Yeah. Èmi ni.
Tó fi náà mi ò mọ ọjọ́ bí òun mọ́.
Èmi ò rántí bẹ́ẹ̀ ti dẹ̀ mọ́, ìwọ ló ń rántí, ìwọ ni lover boy.
Sorry, excuse me, young man.
Ayé ẹ̀fẹ́ bàjẹ́ ni. Má pè mí young man ayé ẹ̀, ṣé mo jọ young man báyìí ni?
Sorry, gentleman.
Ah, ṣé ló ibùkún ni àná? Ṣé mo jẹ́ tù báyìí ni? Ẹlẹ́sìn ni mímọ yọ lórí ibùkún gan. Mi fọ pátá sùn.
No, But
Àbọ̀lọ́ ibùkún lẹ́sìn bẹ́ẹ̀. Àná má pè mí má pè mí ọkọ̀ ọkọ̀ mọ́. Má pè mí, má yẹ bá pè mí ọkọ̀ ọkọ̀ mọ́. Ṣé ní òpin ìwé ìwé bẹ́ẹ̀ ṣe ni?
Sorry, can
Àná ti ṣe ni. Wọ́n bá ṣẹ̀sìn. Wọ́n ní ìbàyí, máa jọ pápá. Àpá ìwà lè fi wọn ọmọ. Ọmọ ọmọ àti gbogbo tó bá bí njọ́ tó lọ sórí burúkú nígbà àpáta fún ẹ, máa fún ẹ lápá, máa jẹ́ kó mọ̀ pé mo ṣe lórí burúkú ọmọ mi àbí wà á ti máa gbọ́. Mo bọ̀. Ó dà.
Ó ti lọ, ó ti lọ, èmi kọ́ o, èmi kọ́ o, rárá o, ọ̀gá mi ni o, ọ̀gá mi ni o, ọ̀gá mi ni o, má ṣe wo, ẹ ṣe.
Ó ti lọ, ó ti lọ. Ok, ó escape ẹ, ó escape ẹ. Kò sí wàhálà, kò sí wàhálà, ẹ kò sí wàhálà. Ó dà.
Ó ti lọ, ó ti lọ, bébì, rárá mi, rárá o, ah, jọ,
Ó ti lọ, ó escape ẹ àbí, ó escape ẹ. Máa fún ọ lápá, wàá lè fi mọ̀, á lè mọ̀ pé nǹkan tó ń ṣe ń dọ̀ yẹn òun ló fi gbà pa yìí, máa jẹ́ kó mọ̀.
rárá, jọ, wọ́n, dúró, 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 I can explain.
Ee ee, má gbẹ̀mí sáré o, dúró kí n gún ẹ, dúró kí n gún ẹ, ayé ayé mo lọ́ọ́ dúró kí n gún ẹ, má gbẹ, mo lọ́ọ́ gbẹ̀mí, mo lọ́ lọ, mo lọ́ọ́ gbẹ̀mí sáré, padà bá sọ ọdún ìgbà wọ ayé fẹ́ bàjẹ́ ni, dúró, má sà, ayé mo ní má sà mọ́, ayé fẹ́ bàjẹ́ ni, má sà mọ́ sà, no no, don't love me, don't love me, don't love mo ní má sà, mo ní má sà.
Ẹ̀gbọ́n mi, ọkọ mi, I love you, I love you. Ọkọ ọmọ kọ, dúró, dúró, dúró. Rárá, rárá, jọ, ọkọ mi, rárá, ọkọ mi, I love you, I love you, I love you. Wọ́n ti wọ́n ti kú, wọ́n ti kú, jọ.
Ẹ jọ̀ọ́ sà, mo fi Ọlọ́run wa mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
No, that's fine. Mi bínú. Mo kàn fi pé mi náà kọjá ìyàrá mi ni because ọ̀nà máa yẹ kárí kò ṣe dáadáa. Àwọn ẹ̀gá máa wọ pé kílẹ̀ mi gan wá débẹ̀ tó bá lọ ṣe mí léṣe or anything. You know, but I dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èèyàn ṣẹlẹ̀. But come to think of it, you're lettered. I mean, wọ́n tó kàwé tó dẹ̀ níṣẹ́ gidi lọ́wọ́, kí ló, because mo try àti wo nǹkan tó lè link yín papọ̀, kí ló fa ìwà àti yẹn, that kind of a person, I mean, kò correlate.
Nǹkan tó wà láàárín mi àti Dàpọ̀ kọjá bí ẹ ṣe ń wò sá. Nítorí òun ni ó sọ mí di obìnrin. Mo dẹ̀ ti pinnu lọ́kàn mi, mo ti bẹ́lẹ́dàá mi dá májẹ̀mú pé ẹni ọkùnrin tó bá sọ mí dobìnrin pé ọkùnrin mi ò ní rí òun mọ́. Mo nífẹ̀ẹ́, but mi ò mọ reason why tó ṣe ń ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe.
Ah, look, Ṣílè, ẹ̀mí tó rí kò láàárọ̀. Kò sẹ́ni tó wáyé tó lẹ́mìí méjì ní ìdẹ̀gbọ́n pa tó ní extra life rẹ̀. Do you understand me? Now, tá bá ní kò ní lóyún ọba tó bá padà lọ lóyún tó yìí bá bọ̀ ọkọ̀. Tí wàá tọkùnrin bá ń lọ, tí ní àjẹyàn bá lọ bó ṣe yẹ kó lọ, fún ní ọmọ rẹ́pìlì kó ra wá ẹlòmíì. Ṣorí tó bá wà lábẹ́ tó wá ní kejì tó ń ní kẹta, ìyẹn nìrìn kan, ìyẹn nìrìn òṣì tí mi ò support. Do you understand? Tí àwọn bá forú ẹ̀mí, I mean, tí báyìí pé mo ṣe kọ́ tó ẹ̀dẹ̀ mo lè filẹ̀. Tí màá ro tọmọ màá kó òun lé fún. My advice basically is wá ọkùnrin tó rí ẹ pé tó responsible tó máa tọ́jú ẹ tí ò ní fìyà jẹ ẹni tí ò ní fìyà jẹ ò ní.
So òṣì tó ìṣe lọ́fíìsì rẹ̀.
No, no.
Don't touch me o. Don't touch me. O dúró síwájú ọkọ mi.
No, ma.
Kẹ wá ṣe head on collision.
No, mommy.
Kẹ wọnú ara yín àbí?
No, mommy.
Kẹjọ lọ̀pọ̀. Kẹ rò pọ̀.
Yetunde, why are you doing this now?
Please.
No, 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 tell me please.
Fi mí lẹ̀ mi ní business pẹ̀lú ẹ.
Stop, just stop it. Just stop it right now. No, just stop it right now.
Mi ní business pẹ̀lú ẹ o.
Let's talk when we get home. This is
Má jẹ́ ká disgrace ara wa o.
yeah, má bínú.
Ẹ́ mọ́mí ẹ̀dà ìwọ ọmọ pẹlẹbẹ yìí.
Mommy. No, mommy.
So ìwọ ló send message sọkọ mi tó ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Oore tó ṣe fún ẹ.
No, mommy.
Oore tẹ́jọ́ ṣe fún ẹ lọ́fíìsì rẹ̀.
Yetunde, stop this.
Baby, don't tell me to stop it.
I will tell you to stop it.
Right ni mo já fún.
Don't know this is my house.
Mi ní jẹ́ káwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣoṣo ìkan gbọ̀kan mọ́ mi lọ́wọ́ mo mọ̀ kọ́ tó kọ́ sí kí tó rọ́kọ mi fẹ́.
Jẹ́ ká sọ tí bá délé. Jẹ́ ká sọ tí bá délé.
Ìwọ
Let's káyé
Mommy,
mọ́mí ẹ̀dà.
nísìnyí.
mommy, mommy ẹ̀dá, mommy, no, mommy, yes, yes,
Nísìnyí. Ah, nísìnyí. Ah, káyé. Ah! Ah!
Eré ló pé mo bẹ̀ ṣe ni.
Yetunde, stop it now.
Wọ́n já ẹ̀tọ́ pátápátá ọjà wèrè ní.
mommy, no, mommy.
Ìwọ kí ló bọ ẹ̀wọ̀ bó ṣe rí? Mélòó ni gbogbo nǹkan tó wà láyé ẹ? Tó lọ́mọkọ mi.
That's fine.
You are crazy.
Yeah.
I will máa rí yẹn hóhò.
Yeah. That's fine. That's fine. Let's go.
I will make you naked, stark naked.
That's okay.
You are crazy.
That's okay. That's okay. That's okay.
Ṣé mo kọ́ tó kọ̀ sí kí tó rọ̀kọ̀ mi fẹ́ ni?
My love, my love, my love, my love, for me.
You are mad. Nuisance, idiot, village rat.
Yeah.
Kí ló dé tí màá fi ń ṣe báyìí? Ibo ni Ṣílé wá wà báyìí?
Mo ti gbé lọ sóòtẹ́ẹ̀l kó tiẹ̀ farapamọ́ síbẹ̀ kó má lọ pààrọ̀ sí mi lọ́rùn. Mo fẹ́ bá get aṣọ tó máa wọ̀ tó bá ń lọ ní part time. I'm frustrated. I am.
Ọ̀rẹ́, ṣé ká bára wa sọ òdodo ọ̀rọ̀? Sórí obìnrin tó bá ti ń jowú jù, irú wọn máa ń pọkọ ni o. Irú wọn ló máa ń béèrè fóògùn ìfẹ́ tó máa ń gbé májèlé lé wọn lọ́wọ́.
Ọdí olómọge mi ò gọ̀. Èmi náà ò gọ̀. Gbogbo sùúrù tí mò ń ní, gbogbo àpẹẹlẹ tí mò ń bá lò, ó mọ̀ pé nítorí ọmọ ni.
Èmi náà gọ̀ tó yẹn.
Tóbìnrin bá máa pa ẹ̀, ọmọ máa máa ṣayé ẹ̀. Obìnrin tí ó bá ti fi yàn lọ́kàn balẹ̀, irú wọn èèyàn máa ń jápa fún wọn ni o.
Ṣọ́rẹ́, jẹ́ ìfi kankan yé ẹ. Yétúndé bó ṣe wà yẹn, ó ti di egungun ẹja sí mi lọ́rùn. Then, káwá ní pé mo fẹ́ take further step pé mo fẹ́ file fún divorce. I am double sure pé Yétúndé ò ní gba half of my property. Ó máa sá gbogbo eré, gbogbo nǹkan tó bá wà láyé ló máa ṣe láti make sure pé òun gba gbogbo property. Ṣé màá padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀ ni?
Irú ẹ̀ ọgbọ́n ṣìkù tá máa dá sí.
How?
Gbogbo property tó bá máa ní henceforth, o ò ní forúkọ ẹ̀ sí ni. Wàá fi orúkọ ẹlòmíì sí so that kò ní claim ẹ̀wọ̀n àtọmọ ẹ̀ lọ́jọ́ iwájú. Má dẹ̀ máa jayé ẹ̀ coded tí ò ní mọ̀ nípa ẹ̀.
Ah, you know what? Ọ̀rọ̀ yẹn gba processing. In the meantime, let me go see this.
Who is that?
Sorry. So sorry. Look, Shile, I'm so sorry for what happened at the office. For love of Má bínú. Please, Joe, má bínú. Please.
It's okay, sir. I understand.
Naturally, mo wà embarrassing, but I sincerely apologize for that. Má bínú, jọ̀ọ́.
Mi ò bínú, sir. I understand. What's the problem?
Sure.
Yes, sir.
Aṣọ tí mo fẹ́ rà so wà lórí nǹkan fi change in case tó bá wọn.
Thank you, sir.
Ṣílẹ̀, so mo máa ń mutí.
Mi kì í mọtí, sir, but you know the whole thing that happened. Mo kàn ní láti, just to cool off my brain.
Yeah, I understand. Èèyàn máa ní láti fi nǹkan kan gbé kúrò lára. Mo discover pé you and I, we have a lot of similarities. We have a lot of things in common.
Yeah.
I don't do alcohol whatsoever.
I don't drink too, but ẹ mọ̀, ọ̀gá, nǹkan tó ṣẹlẹ̀ lénìí.
You understand? Ṣé alcohol ilé òde wa pọ̀ jù báyìí?
No, kò pọ̀, ẹ lè try ẹ̀.
No, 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 it's fine.
No, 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 sir, ẹ try ẹ̀.
I'll pass. No,
Ẹ wo, wọ́n ti kọ́ síbẹ̀, it's low, kíní ló wà bẹ́ẹ̀ percent. Ẹ wo, kò.
Oh, really?
Yeah, you can try it.
I will have to insist, yeah.
Ẹ mú sí, ẹ mú.
All right, yeah.
At least practice make perfect.
This kind of bitter. Ah, could have bad though.
Not at all.
Ah, go bad, go bad, go bad.
I like it.
Let me have some more.
Okay.
Mm. Have some too.
Mm.
Ah.
Yes.
Ah.
Oh, no.
Ló ṣe.
No, no, no.
Ah.
I'm okay.
Ah. Eh? Ah, I know you come.
I'm okay.
I got you. I got you. Don't ní sùúrù. Gbà tó mọ̀ pé ah, òun fi o. Òun fi, òun fi.
No, no.
Òun fi, òun fi.
I'm not drunk.
Do look at me, hold me. Hold me. Gbà tó mọ̀ ní mọ́tò yẹn. Ó ti mú jù.
I'm not drunk.
Ó mú jù. Òun fi báyìí ká àmàjọjà báyìí òní ọtí ló máa jókòó ni. Wait, wait, o ti òun fi. Baby, òun fi. Òun fi sẹ. Baby.
Báwo màá yí jà àpẹẹrẹ kì í wà ọ̀nà fún ti dry.
Ọlọ́run. Èyí tí my babe lẹ́gbàá tó bad ọmọ lọ́wọ́ mi.
Báwo ló yẹ ń ṣe báyìí? No, no, báwo ló ṣe máa ń ṣe báyìí? Gbogbo tó ṣe, báwo ló ṣe máa gbá mi dì ní pé kó dà náà?
Sílé, Mi ṣe máa gbá ẹ́ndì ní public. No, dọ́tọ̀, ókè ọ̀rẹ́ ti yé mi. Àwọn boyfriend ẹ ti wà níbà yá bì. Mo ò lè ṣe bó ṣe wù mí lórí ẹ̀. No, sọ fún mi, mo ò lè ṣe bó ṣe wù mí mọ́.
Dàpọ̀, dákẹ́ ẹnu ẹ jàre, rubbish ló ń ṣe, nonsense ní public, wọ́n á gbá girlfriend ẹ̀ ń dìbà láì ṣàṣẹ́wó.
Stop ẹ̀ Dàpọ̀. Nǹkan tó ń ṣe yóò make sense níta náà. Tó bá make sense lójú títí ẹ̀, kò make sense lójú àtàwọn àbíbá náà. Á fi ṣe máa fọ́ gbáyàwó ẹ̀ ní láǹtà gbangba.
Uncle, ẹ rọra náà, ẹ ti respect kóbìnrin ni wọ́n ẹ̀dẹ̀ gbá wọn nídìí báyẹn, ẹ máa try láti respect wọn náà.
Àbí òwò náà tiẹ̀ rí bẹ́ẹ̀, ó ga o.
Ṣé ìwọ Ẹ mú sórí.
Ká gbọ́ tí sí. Ká gbọ́ tí sí.
Ẹ̀yin olórí burúkú. Ǹdẹ́ ọ̀dà sí òkò. Ìyá ni sùn. Ṣẹ́jọ́ ẹ̀ ẹjọ́.
Kàárọ̀ tọ̀rọ̀ lẹ̀ ká má lè bá ẹ sọ. Báwo máa yí dà kan tí wá fún wa jàre.
Lẹ́yìn a máa múra wa.
Alpha, kí ni? Kí ló tó ṣe mú mi kúrò mẹ́ẹ̀? Ṣé òun expect èèyàn bí báyìí?
Mo respect èèyàn, mo kàn ó gbé mi sáré gbogbo tí mo mú bẹ̀rẹ̀ sáré wá dà síbi kan náà.
Kí ló fẹ́ dà?
Ó máa bẹ̀rẹ̀, máa bẹ̀rẹ̀. Mo ní èdè mú bẹ̀rẹ̀ sáré wá dà síbi kan. Gbogbo máa dà síbi
Èyí tó bá ti wà fẹ́ dà ṣe púpọ̀ àti ẹ̀gbẹ́ yàrá kan nígbà táwọn èèyàn bá ń bọ̀ tó máa rí wọn bí báyìí pé lè yóò dà báyìí náà, báwo ló ń ṣe báyìí?
Téèyàn bá ń bọ̀ tó bá rí wa. Ẹ kó wá fojú ẹ̀ kó nǹkan ọ̀, ojú ààrẹ fọ́ dànù. Ìyàwó mi ni mo wà pẹ̀lú, kí ló kọ́yàn pẹ̀lú tèmi? Tí wọ́n máa ṣọ́ láìfù mi ni. Láìfù mi ni nà ní àtìyàwó mi, à ń ra wa, ó ṣe wá kọ́yàn. Ọ̀gbẹ́ni yìí sí yí jàre, á ta felefele. Yí kò kẹ̀yìn kó káṣọ sókè kò gbà nǹkan jọ. Káṣọ sókè kò gbà nǹkan. Ká sókè, pa káṣọ sókè jọ. Ṣé sílé máa lóhùn láti bí last week sílé ò wálé? Níbo ló máa lóhùn lọ? Máa lóhùn fa mi ìtẹ̀fẹ́ mọ̀ nǹkan tó fẹ́ sọ náà, máa kọ́ lu ayé ẹ̀ bàjẹ́, máa kọ́ lu ṣe léṣe. Bí nọ́mbà ẹ̀ lọ. Máa kọ́ jẹ́ káyé. Hello, hello sílé. Èyí ọ̀rẹ́ yìí láti bí last week. No, láti bí báwo? Láti last week. Sílé ò wá sílé. Níbo ló máa sọ fún mi pé ò lọ náà? Wọ́n jọ tó yọ lọ́hùn. Tó bá ti mọ̀ pé ò gbélé yìí mọ́, wá kó àwọn ẹrù ẹ kúrò nù lé yìí. Ṣé sílé ó dẹ̀ mọ̀ mí o, ọmọ ẹgbẹ́ ò bá kó o, ọmọ mi o, ní iṣẹ́ orí o, sílé ìjọ tí wàá kọ́kọ́ rí ẹ̀, máa kọ́ náà yí ẹ̀ bàjẹ́.
Jọjọjọjọjọ torí Ọlọ́run, má pariwo òṣì lé mi lórí. Wàá nà ta ni? Wàá nà èmi. Kò jẹ́ kí n sọ fún ẹ, ṣé orí sílé tó ń bá sọ̀rọ̀ sí? Ó ti yàtọ̀ sí sílé tó máa ń nà ṣeré nígbà yẹn. Nítorí tó bá try wípé o fẹ́ gbé owó ẹ̀ sókè, o fẹ́ fi nà mí. Sórí ẹ̀wọ̀n ìdí ẹ̀, ó máa ga jù tọ̀wọ́ lọ. Jẹ́ n wá sọ fún ẹ, sórí ilé tó gbà fún mi, èmi ti kẹ́rù ti tèmi kúrò ńbẹ̀ because mi ò ní anything bá irú èèyàn bíi titi ẹranko lásánlásán báyìí. Mi ò ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ mọ́. Now kò get out kúrò lórí fóònù mi. Mi ò rẹ̀ gbọ́dọ̀ rí kọ́ọ̀lẹ́ lórí fóònù mi mọ́. Ṣó ti gbọ́? Idiot, kò get out kúrò lórí fóònù mi.
Lẹ́nu ẹ̀ sí mi sílé, sílé ó dẹ̀ mọ̀ mí o. No, tọ́tọ́tọ́tọ́, àwọn wo ló ń kí ẹ láyà sí mi? Àwọn wo ló ń fi ẹ lọ́kọ̀ balẹ̀? Àwọn wo ló ń sọ fún ẹgbẹ́ kò ṣe ẹ sílé ẹ sílé. Hello, hello. Sílé pa fóònù, sílé pa fóònù. Àyè àbáwá náà ní rí sí yìí o. Sílé pa fóònù mi létí. Ìjọ ti má jẹ́ ń lérí jù.
Kí ló sọ?
O lè imagine idiot ẹ ò lè mọ nǹkan tó ń sọ fún mi ṣá, tóun bá rí mi òun máa nà mí ṣọ́rọ̀ nìyẹn.
But it's just an animal. Hello. I'll be home in 30 minutes. Ah. Ah.
Ṣé ìyáálé mi nìyẹn?
Ó ní jàre o. Láìpẹ́.
Ṣé kò sí?
No, kò sí. So báwo lọ̀rọ̀ ṣọ́ọ̀bù ẹ̀?
Kò really sí much because owó tó yẹ kí n fi paint ó ní mo fi san mọ̀ pé ibẹ̀ yẹn kéré.
Okay.
So a ní láti jáde other one yẹn pẹ̀lú ẹ̀, so owó yẹn ni mo ti fi san.
I know, spacious. And that's not an issue. Màá ṣe 1 million sílẹ̀ so that at least yẹn ṣe painting and other things tó wà fẹ́ ṣe.
1 million.
Of course.
Love you.
Thank you. God bless you.
It's alright. As a matter of fact, mo ń bọ̀ ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ tó ń ta mọ́tò torí mobility ti tiẹ̀ so that wà lè máa we can get mọ́tò kan fún ẹ. If you don't mind.
A car for me.
Of course. Yes.
A car? Babe, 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 no, no, no.
I'm serious.
A car for me?
Look, ayọ̀ àti ìdùnnú tí mò ń rí lára òun ni mo ṣe ń ṣe nǹkan tí mò ń ṣe. You see, kì í ṣe nípa mímọ̀ ṣe pẹ̀lú òfin Ọlọ́run tẹ́mi bá wà tí ipa ò dẹ̀ pin bóyá máa kọ́lé fún ẹ. Just keep being you, máa múnú mi dùn, ó dẹ̀ continue pẹ̀lú tẹríba ẹ̀. Tọ́nà bá gbàdúrà mi délẹ̀ tó yànda lé yẹn, tí madam bá gbé wàhálà dé, ibi kí n mú shirt méjì ni. And I'm with you. All I want is just that peace. Eh? You deserve it. You deserve it. Then for that nuisance, don't clear, please. I will suggest you block him off.
Ẹ jẹ́ ká change sim mi.
O lè torí ẹ̀ change sim now. O lè block ẹ off now. Kó má ní access, I mean, kí ló ń pè ẹ́ fún? The fact pé ó rí ẹ̀pẹ̀ yẹn gan, ó jẹ́ kó máa ní sense of entitlement tí kò yẹ kó ní. Ṣèbí sim account yẹn àbọ̀ ní àbí business account kì í ṣe.
Anyone.
Okay.
Thank you.
Mọ́mì mi ò rìnrìn kùnrin. Mi ò rìnrìn kùnrin tí n bá kúrò lọ́fíìsì, ilé ni mo máa ń lọ straight. Times tó máa sọ wípé mo pẹ́ dé yẹn bóyá traffic wà ní. Mi ò rìnrìn kùnrin, mi ò ní time fún. Mi ò rìnrìn kùnrin.
Bẹ́ẹ̀ ọkùnrin ṣe máa ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ni ìwà yín ni. Tán bá wá mú yín tán, ẹ máa yọ́ bọ́rọ́, ẹ máa yọ́ bọ́rọ́, ẹ máa yọ́ bọ́rọ́. Ẹ fi yán lẹ̀ sínú ilé, ẹ máa lọ dọ́kà láàmú ń ta. Ìwà tí ò dáa ni, ìwà burúkú ni. Ah ah, tọ́mọ mi ò bá rí kò ní sọ. Mo jẹ́rìí Yétúndé mi. Tí ò bá rí kò ní sọ jáde. Èmi kàn máa advice ẹni o, abẹ́ta kò gbọ́. Tó bá jẹ́ wípé òun ṣe, tètè jáwọ́ kò ń bẹ̀. Èmi ò lóun ṣe o, ṣùgbọ́n tó bá rí pò ń ṣe, tètè jáwọ́ káṣírí tó tú. Torí tí Yétúndé bá fi ká ẹ mọ́, tó bá sọ fún mi pé òun rí, ohun tó bá lóun máa ṣe ni mo máa ṣe. Ibi tó bá dúró sí báyìí ni mo máa dúró sí o. Ìwà tó bá wù ni mo máa wù pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tèmi nìyẹn.
Okay.
Ẹni tó dánú ilé, ẹ máa tún wá rádaràda kiri ìgboro. Abẹ́tà kò lọ ronú ẹ̀ wò, kó jáwọ́ kó ná àpò tí ó yọ, kó dá mi lákàní.
Yes, ma.
Kò kí lè wò.
Ẹ ṣeun.
Ó dà o, ó dàbọ̀.
You understand you. Nǹkan tó wọ̀.
Ìwọ dúró, kò sọkùnrin tó wù ẹ́ láyé ìmọ̀ ju ọkọ ìyá láyé títí wa lọ. Dúró, ó bẹ́ fún làbàtà, ó kò yọ bẹ́ẹ̀tì. Ṣé omi náà sọ fún ẹ pé ó mú kú ni? Sọ fún mi náà. Ìwọ wa ò fẹ́ gba ọkọ, ó wá jọ ọkọ ìyá láyé tiwa lìwọ gbà. Ìwọ
Ẹ wo sáà, kò ní bẹ́ẹ̀ ṣe rú bí gbogbo ẹni kò di ẹjọ́. Ẹ wo, mo ní òkè, mo ti gbọ́ gbogbo wọn tẹ ṣe bọ̀, ẹ jẹ́ kí n búra fún yín, ẹ̀ ní rí mi bẹ̀ mọ́. Ẹ kàn fún mi ní last chance. Ẹ wo, mo lè búra fún yín, Ọlọ́run máa fọlọ́run búra fún mi ní débẹ̀ mọ́. Ẹ wọ, ẹ jọ̀ọ́, ẹ kàn jẹ́ kí ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ mo ẹ wo.
Ìwọ lè fọlọ́n búra àbí níwọ̀n tí ó jẹ́ pé gbogbo èèyàn ló ń sọ pé ó sọ pé kò sẹ́nì kankan láyé tó lè gba ọkùnrin yẹn lọ́wọ́ ẹ mọ́, pé wà á ti ọmọ yẹn jọ máa kú pọ̀ ni, àbó ń sọ bẹ́ẹ̀ ẹ́ à ó tiẹ̀ tún gbalé fún ẹ, ó ṣe nǹkan tó dáa tó tó báyìí fún ẹ níwọ̀ wo ojú àánú ti fọ́ ti kà ló kù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wò, ẹ jọ̀ọ́.
Movement jọ.
Yeah, come in. Babe. Kí ló dé, kí ló ṣe?
Mo lálàá kan ni, mo wá ní kí wọ́n sọ fún ẹ.
Come on now, babe. Ó lálàá dájú wá dẹ̀ ti pè mí. Ẹnu mọ rúfà tí n bá kúrò lọ́fíìsì ìbílẹ̀ ni mò ń bọ̀.
Ẹ̀rù ló ń bà mí nítorí ìjáfara léwu.
Ok, mo ń gbọ́, báwo ló ṣe lọ?
Mo lálàá pé mo kú.
Ọlọ́run ò ní jẹ́. Ah, Sílé, ò ní kú ikú kú kan bí kò ṣe yíyẹ. Ọlọ́run, look, look, àlá lásán ni. Ṣùgbọ́n don't even fret about it. Àlá lásán ni. Is that okay?
I don't want to lose you.
Kò sí nǹkan kan tó máa ṣe ẹ́.
Jẹ́ ká gbà pé àlá lásán ni, irú ọkàn lásán. Okay?
Ìfẹ́ mi, ayé mi, ìwọ ni gbogbo nǹkan tí mo ní. Ìfẹ́ mi, ayé mi, láti ara ẹ̀ ni mo ti dá ìfẹ́ òtítọ́ mọ̀. Tá bá ní gbogbo nǹkan tá à ń sọ yìí wípé kò lè ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ ńkọ́? Láàrin, ṣé o ò ní dá mi?
Má sọ̀rọ̀ òdì síra ẹ̀. Mi ní wáyé tí. Look at me. Ikú wa, àjọkú ni. Àwẹ̀ wa ti di àjọpá. Come to think of it, tí kò bá wá yarí pé òun tí ẹ fẹ́ pa ẹ̀, màá yà ní kó máa mú èmi láàrin lọ, kó fi wọlé. And tó bá insist pé òun ló fẹ́ dandan, àlejò méjì fẹ́ bọ́ lọ́lé nìyẹn. So babe, be rest assured pé kò sí nǹkan tó máa separate wa, okay?
Are you sure?
Double sure.
Then, if you're sure, kiss my forehead. Kiss my forehead.
All right. It's okay.
Kiss me.
Okay. Ṣọlá. Oríṣiríṣi ara ló gbé wá.
Ṣé mo pé lè ta ṣe àfihàn má dà mí o.
Ẹ múlẹ̀ ni.
Yes.
Ìwà àti ta lè múlẹ̀. You know, babe, just go and freshen up and then don't come to my office looking this way. Okay? Má lọ lé kó freshen up, máa yẹ tí má ṣe tán. That's my baby, I love you. Ó dẹ̀ kọ́ ayẹ̀, ó dẹ̀ kẹ́rù bọ̀ mi báyìí. Ẹ́ màá rí ẹ lọ́wọ́ ọ̀dà. See you soon. I love you too. What is wrong with you? Ah, you miss me. Okay. Hello? Eh? Ṣílẹ̀ wo? Ṣílẹ̀ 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 ṣe o jẹ́ kó o jẹ́ bọ́ta lọ́fíìsì mi kí ló? Hello? Ah, mo dáhùn ṣílẹ̀ tó bọ́ta ń sìn. Ṣílẹ̀! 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 Mo dáhùn. Ṣílẹ̀! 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 Ah, báwo ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, báwo ló ṣẹlẹ̀? Ta ló pa? Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ̀rọ̀ ajọ́jọ́, ẹ bá mi sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ wo, ìtàláwà ìlú ògbọ́n kò sáré gbọ́ gbà ó. Ẹ àwọn bó ìṣẹ́kọ̀ jáde àṣàwọn kan tí ń dúró dè wọ́n níta tá a máa wọlé báyìí kọ́ tá a bá lé lé nǹkan tá a bá nìyí.
Ah, mo dárò, mo dárò. Ṣílẹ̀ jẹ́ kó lọ́fíìsì mi ni. Bó jẹ́ kó lọ́fíìsì mi tani wọ́n pè mí yẹn, kò tí ì lè jẹnu gẹ́ẹ̀tì. Bó jẹ́ kó lọ́wájú mi báyìí ló pè mí yẹn. Mo dárò.
Kò possible, 2 minutes.
Ah, ó dàbí kò pọ̀ sí iṣẹ́ mi mọ̀ jọ́ wẹ̀rẹ̀ ní mọ̀ tí mo sọ ni. Mo ní yọ̀jẹ̀ jáde lọ́fíìsì mi ló kọ́ mi lẹ́kọ̀ọ́ ẹ̀gbà. Ah, sílẹ̀, ah, sílẹ̀, sílẹ̀, ah, ah.
Láre. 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 Kí ló dé, ṣé kò sí? Kí ló ṣe?
Nothing. Mo ń calculate ni, mo ń.
Òun calculate. Calculator wẹ̀ dà? Báírò àti ìwé tó fi ń ṣe calculation.
Mo ń process it, it's
Ìwọ ọmọkùnrin, ó jẹ́ má parẹ́ sí mi lọ́wọ́. Ó jẹ́ má kó bá mi, ṣàánú mi, má sọ mí dòpọ̀ ọ̀sán gangan. Mo bẹ̀ ẹ́ o. Mo ní kí n sọ fún ẹ pé oúnjẹ ti ready, ṣé kí n set table?
Yeah.
O sure?
Yeah.
Okay.
Láàrin, Láàrin, kí ló tó ń ṣe báyìí fún mi?
Ìwọ ló sọ wípé ikú wa àjọkú, ó ní àwẹ̀ wa àjọgbà. Kí ló dé, ṣó ò nífẹ̀ẹ́ mi mọ́ ni?
Of course, I love you. I do.
Ẹ tó bá wá nífẹ̀ẹ́ mi, ó yẹ kó ti wá bá mi níbi tí mo wà. Òtútù ń mú mi, èmi nìkan ni mo wà ń bẹ̀, ó yẹ kó ti wá bá mi.
Mo ń go for me little time. When the time is right, máa wá bá ẹ.
Láre, má ṣe báyìí fún mi. Òtútù ń mú mi.
I'm working on some things. For me, when it's time, máa wá bá ẹ.
Ah, Láre, má gbàgbé àdéhùn.
Mi ò gbàgbé, mi ò gbàgbé.
Má gbàgbé àdéhùn.
Sílé, mi ò gbàgbé.
Má gbàgbé ìlérí.
Mi ò gbàgbé.
Láńre.
Yeah. Dining, yeah. Mo fẹ́ wá jẹun náà ni. Yeah.
Ta ló ń bá sọ̀rọ̀ sí?
No, mi ò bá ẹnì kankan sọ̀rọ̀ o.
Ó wà lórí fóònù àbí?
No. Mo ti inú àmọ́ mi ò kọ́. No, yeah.
Ta ló wá sọ fún pé kó fún ẹ time díẹ̀ pé wà wá bá? Tó wá ti tásìkò wà wá, ta ló ń bá wí?
No, nobody.
Ẹ gbà.
Nobody.
O ò dẹ ló fóònù.
Probably, calculation bí òun ló fà á tí mo fi ń think out loud.
Ah! Wàhálà ti dé báyìí.
Mo ń, eh?
Láre, o ò dẹ̀ jọ má parẹ́ sí mi lọ́rùn.
Kò sí.
Ṣágbèrè òkè sú ẹni. Ṣọ́ ṣé pé àgbèrè fún ẹni.
Come on, babe.
O ti wá wà so perfect tó yẹ pé èèyàn ò lè ká ẹ rárá.
Don't be like
Don't touch me! Ṣé bí mo ṣe rí mi ìdúnwò ni?
calm down.
Torí tiẹ̀ mo tún lọ ṣerun, mo tún wọ dírẹ́sì pépépépé kó tiẹ̀ mọ̀ pé mo pọ̀.
It's all right.
Ṣé mi ò pọ̀ ni?
Oh, calm down.
Ṣé mi?
Babe, calm down. You know, ó tó mi.
Omi kò tí tó ẹ náà.
It's all right, má bínú. It's all right.
Má fọwọ́ kàn mí. Kí ló tún fẹ́ láyé?
Calm down.
Ṣé irú mi mẹ́fà ló fẹ́ jẹ tán ni?
It's all right.
Èèyàn kan tún ṣì wà lóye tó ní kó máa dúró de ẹ̀wọ̀n ń bọ̀ tó bá tásìkò wá wá bá.
Any, I'm thinking out loud.
O ò lọ́bì kan.
I know, of course.
O ò lọ́bì kan. We dey here.
You know, I'm here.
We die here.
I'm here, baby.
Na together la jọ wà o.
I'm here, baby. I'm here.
Ah, ó burú gan o.
No, babe, it's okay.
Jókòó.
No, dining, I'm also.
Ṣé kò pọ̀ báyìí? Ṣé kò pọ̀?
Ah.
Gbọ̀ngàn gbin.
Oh, yeah, no, it's lovely.
Ah, eléyìí ò tó. Ní tọmọlúwàbí.
Má bínú, it's all right.
Ṣé mo tún fẹ́ lọ tìtorí ẹ̀ ṣe bọ́dì ni?
Baby, I said it's okay. Sweetheart, it's fine. Come.
Kí ló dé ọkùnrin ò ní tẹ́lọ́rùn báyìí? Ṣó fẹ́ pa mí ni?
It's all right. That's okay now.
Ṣé mo fẹ́ para mi torí ọkọ ni?
Mo ń ronú ni, baby, it's all right.
Ha, Ọlọ́run máa ṣe mí báyìí.
Jẹ́ ká lọ jẹun, it's all right. Lọ jẹun, let's go.
Ha, ẹlẹ́dàá mi mà ṣàánú mi, má mà jẹ́ kú nítorí ọkọ o.
That's my baby girl. Jẹ́ ká lọ jẹun.
Orí mi ẹlẹ́dàá mi má mà jẹ́ kú nítorí ọkọ o. Ẹ́.
It's fine. Ah, this is smelling nice. Láì tí ì jẹ́ gan. Look, èmi náà miss ẹ. Ojoojúmọ́ gan ni mo fi ń ronú ẹ. But tí n bá ní kí n máa bọ̀ lọ́dọ̀ ẹ, gbogbo nǹkan tí mo ṣiṣẹ́ ẹ̀ kalẹ̀ yìí kò sẹ́ni tó fẹ́ bá mi mójútó. Tí n bá filẹ̀, ó kàn máa bàjẹ́ ni.
Láńre, ohun ayé ni gbogbo àwọn kinní yìí.
Yes.
Ohun ayé máa ń báyé lọ ni. Ilé ayé tó kún fún wàhálà àti ìdààmú. Wò ó ní ìlú tiwa níbẹ̀ yẹn, àwa ò kí ń ṣe wàhálà ká tó jẹun. Bẹ́ẹ̀ ni, kódà ayé tí à ń jẹ, ó ju ayé tí àwọn olórí yín jẹ ń bì báyìí.
Really?
Bẹ́ẹ̀ ni, Láńre, jọ̀ọ́ o ní láti ṣe kíákíá kó tètè wá bá mi.
Nǹkan tó ń gbìyànjú àti sọ nísìnyí wípé ọ̀run dùn ju ayé lọ.
Bẹ́ẹ̀ ni, ọ̀run dùn jayé lọ. Wò ó, o ní láti wá darapọ̀ mọ́ mi.
Ṣé ọmọ tó máa ṣe fún mi? Kò fún mi ní àkókò díẹ̀ jẹ́ kí n ṣarajọ. Èmi náà wá bá ẹ, àjọ máa wà papọ̀. Ṣùgbọ́n
Ṣó dé ẹ lójú?
I promise. Eh? Ṣílẹ̀ ṣílẹ̀. Ṣílẹ̀. Ṣílẹ̀.
Good afternoon, sir. Good afternoon, sir.
Ṣílẹ̀. Ṣílẹ̀. Yeah. Ṣílẹ̀.
Sir, ṣé kò sí, sir?
Ṣé kò sí tí kí ni ṣe kí ni?
Mo ti wà ń ta látàárọ̀, mo ti ń kanlẹ̀kùn títí mo fi débẹ̀ tí mo fi ń kí n sá ẹ̀ gbọ́ sá ṣílé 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 ẹlẹ́kan sọ.
Wọ́n sọ ṣílẹ̀ ṣílẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀hẹ́, kí ni wọ́n fẹ́?
Mo ní kí wọ́n á drop package yìí fún yín sir.
Ẹ drop it.
Sir, ẹ dẹ̀ ṣọ́n pé kò sí nǹkan sir.
So tí nǹkan wá wà ló fẹ́ sọ̀rọ̀ ẹ́?
No, sir. No, sir.
Just leave. So, wọ́n sọ ṣílẹ̀. Wọ́n ṣe ṣílẹ̀. Wọ́n fẹ́ ṣílẹ̀ ṣílẹ̀. What's going on?
Ẹ ṣàánú mi, ó ti sú mi. Mò ń pọ̀rọ̀ yìí lówó, ó dẹ̀ ń lárúnú mọ́ mi lọ́wọ́. Èmi ò ká sí bàbàrà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dẹ̀ ń fẹ́ máa dodidi. Ó kàn lè dédé jókòó, kó máa dá sọ̀rọ̀, kó máa rojọ́ tatata. Ẹ̀ẹ́dẹ̀ nílẹ̀ tó ń bá sọ̀rọ̀ yẹn. Á kàn máa sọ̀rọ̀ ni. Ẹ ṣàánú mi. Gbogbo ìgbìyànjú tẹ́ bá lè ṣe fún mi lórí ọ̀rọ̀ yìí, àfa ìjọ, ṣàánú mi.
Ẹ fọkàn yín balẹ̀. Àdúrà náà láti gbogbo nǹkan tó bá wà ń bẹ̀. Bó sàlùjànnú ni tá a bá rọ̀jò àdúrà, ó dá mi lójú pé Ọlọ́run ó gbà.
Àmín.
Ànábì ní àdúrà ó sayful mu'minin. Àdúrà náà ní dàwa mùmìnì. Tá a bá ṣàdúrà Ọlọ́run ó gbà. Masha Allah. Àmọ́ kò wá sùn ní láṣẹ. Tó bá dijọ́ Thursday, ń kó àwọn ọmọlẹ́kí wá sí báyìí. A rọ̀jò àdúrà.
Àwọn ọmọléke.
Òṣùwọ̀n pé Ọlọ́run ó gbà lágbára Ọlọ́run.
Àwọn ọmọléke o.
Èmi nìkan kọ́ ní ìdásí. Màá ká àwọn ọmọlẹ́kí wá síbí. Ẹ fọkàn yín balẹ̀ yá mi.
Gbogbo ohun tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe, àyè wà.
Masha Allah.
Ẹ ṣàjọ. Kọ́lọ́run bá mi lò yín fún ọ̀rọ̀ yìí kó yanjú ẹ̀ ni.
Masha Allah. Ọlọ́run ó gbà.
Àmín.
Gbogbo ọ̀rọ̀ ẹ fọkàn balẹ̀. Ẹ jẹ́ mi yóò ti wá máa lọ́ntì mi.
Ó dà sá.
Àdúrà yóò gbà.
Àmín àfa, ẹ ṣeun, mo dúpẹ́ o.
Masha Allah.
Ẹ ṣeun sá.
Ọláwọ̀.
Ẹ ṣeun, mo dúpẹ́ àfa o.
Yeah, sure.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun àfa o.
Lánre, Lánre, kò sí àdúrà tí o lè gbà. Kò sí nǹkan tó lè ṣe, kò sọ́nà tó lè gbé gbà, àyàfi tó bá má àdéhùn ṣẹ. Àdéhùn làdéhùn.
Yeah, mo mọ̀. Mo kàn fẹ́ kó fún mi ní time. I'm working on it. Fún mi ní time. Ṣùgbọ́n jọ, time mo kàn béèrè lọ́wọ́ ẹ̀.
Lánre.
Time, just time. Just little time. Jọ fún mi ní time. Jọ gbà fún mi ní time. Time is all I ask for. Time. Fún mi ní time ni. Just a little time. Babe.
Ta ló ń béèrè táìmù lọ́wọ́?
Oni?
Ta ló ń béèrè táìmù lọ́wọ́? Ta ni kó fún ẹ táìmù dé?
Babe, you know what? Jókòó.
Hey! Afa!
No, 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 no. Jókòó, let's talk. Maybe something we can. Jókòó, just say, jókòó.
Kí ló ń ṣẹlẹ̀ sí òde ṣàánú mi?
Baby, jókòó.
Láre, kí ló dé gangan?
Eh?
Kí ni problem ẹ bá?
I'm in charge. I'm in charge. It's fine. Just I'm fine.
Ah, pásítọ̀ ẹ̀yin. Ẹ ra sà.
Àlàáfíà fún yín, madam. Yes, ma.
Ẹ ra sà. Ẹ ṣeun sà. Ẹ kú àbẹ̀wò. Ẹ máa bọ̀.
Iṣẹ́ tó fẹ́ dáwọ́ lé o ò gbọ́dọ̀ ṣe o. O ò gbọ́dọ̀ ṣe.
Jésù,
Kí ni pásítọ̀?
ìwọ ẹ̀mí àìrí níbikíbi tó bá wà, ní orúkọ Jésù, mo fẹ́ rí ẹ, mo fẹ́ rí ẹ ní orúkọ Jésù. Ah, níbo ló ti wá? Ta ni ẹ?
Ìlẹ̀pa ní ìlú àwọn òkú.
Ah, ìlẹ̀pa nílùú àwọn òkú, ní orúkọ Jésù, orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ah, Olúwa, n ó jíṣẹ́ tó lùgbàlà rán mi, àjẹyè ni n ó jẹ́, n ó jíṣẹ́ tó lùgbàlà rán mi, àjẹyè ni n ó jẹ́.
Alàgbà, ṣé ẹ fẹ́ gbọ́? Ọlọ́run kórìíra kéèyàn ṣe àdéhùn kó dẹ̀ má mú ṣẹ. Ṣẹ́yìn ò mọ̀ wípé ẹyin lòun tó bá ti jábọ́ kò kì í ṣe é kó? Ẹ sọ fún Lánre kó mú àdéhùn ṣẹ. Kó mú àdéhùn ṣẹ. Àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, ìwọ fúnra ẹ gan, ó máa fi ẹ̀mí ara ẹ dì sí.
Ṣé ọkọ yín kọ́ ni Mr. Lanre ni?
Bẹ́ẹ̀ ni sà.
Òótọ́ ni èèyàn kan yọ sí ọkọ yín o, òkú sì ni.
Òkú kẹ̀.
Òkú ni. Iṣẹ́ yìí kò kí ń ṣiṣẹ́ ta lè ṣe nínú ilé o. Tẹ́ bá nífẹ̀ẹ́ ọkọ yín, ẹ gbé wá sí ọ̀dọ̀ mi. Àlàáfíà fún yín, madam.
Pásítọ̀. Pásítọ̀. Òkú kẹ̀. Ah. Ah.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ìsìnkú ọ̀run ló ń dà yín láàmú. Tí ẹ̀yin gan bá ní àkíyèsí, ẹ ti máa mọ̀rọ̀ ẹni tó jẹ́.
Ẹ ṣàmú mọ́ mi nípa òfin mo mọ tó ti wá. Sílé mi. Sílé mi.
Ṣótán.
Láàrin mi àti ní ìdí ẹ̀mọ́ kọ́kọ́ pa òkú
Ṣótán ṣe rí o. Pásítọ̀ ṣe rí o. Wọ́n á fi rírójú sílẹ̀ nílé.
Wọ́n á máa wá ìrojú kiri.
Madam, ó ti délẹ̀, ó ti délẹ̀ náà nìyẹn o. Ṣe sùúrù la máa ṣe. Ṣe kò sóhun tó le tó le ju àdúrà lọ. Àdúrà náà la máa gbà tí sìnkú á fi dẹ̀yìn lẹ́yìn brọ́dà wa. Nísìnyí, ẹja dìde. A sọ fún Ọlọ́run, ọba tó ní pàtì agbára. A wá gba àdúrà. A gbóhùn àdúrà sókè. Bíbélì mi wí pé àyà yóò pa àwọn àlejò. Wọ́n fi ìbẹ̀rù bójó jáde kúrò níbi kọ̀lọ̀fín wọn. A ó gba àdúrà. A ó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. A ó sọ fún Ọlọ́run kí Ọlọ́run kó bá wa lé ìsìnkú padà lẹ́yìn brọ́dà wa. Àdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Orúkọ
Ìwọ síkú ọ̀run, ó yá padà, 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 ìwọ ìsìnkú ọ̀run, ó yá padà, ìwọ ìsìnkú ọ̀run, padà, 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 ìwọ ìsìnkú ọ̀run, ó yá padà, ó yá padà, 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 padà. Jésù Olúwa wa.
Àmín, àmín, fáyà.
Arábìnrin, ìwọ ti dòkú, jẹ́ káláyé gbáyé.
Alàgbà, Lánrè ti bá mi ṣèmùlẹ̀ wípé ikú wa àjọkú, ààwẹ̀ wa àjọgbà. Ó ti ṣèlérí fún mi pé gbogbo ibi tí n bá ń lọ, àjọ ń lọ bẹ̀ ni. Torí ẹ̀ ni mo ṣe padà wá láti wá mú àyànfẹ́ mi lọ.
Ìyẹn ò wá ṣeé ṣe, ikú ti yẹ lórí Lánrè, àfi tó bá pò ló ṣekú pa ẹ́ ló kù.
Lóòótọ́, Lánrè kọ́ ló ṣekú pa mí, àmọ́ nítorí tí Lánrè ni wọ́n ṣe ṣekú pa mí.
Tó bá wá rí bẹ́ẹ̀, má fìyà jẹ aláìṣẹ̀. Ẹni tó bá pa ẹni kó wá lọ.
Ẹ má jẹ́ ká lọ sọ́nà bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ sá, ẹ bá wa bẹ ìsìnkú ọ̀run kó pẹ̀yìn dà, kó má lọ mú ẹnì kankan, kó dáríjì gbogbo wa. Ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀.
Ẹ jọ̀ọ́ madam, kí ló dé? Ṣé mò ń pa ẹni?
Jẹ́ kí n ṣe jìyà. Èwo ilé Ọlọ́run làwọn àgbọ̀dọ̀ pọ̀. Ẹ pásítọ̀, èwo ibi tá a dé, pásítọ̀, ẹ ṣàánú mi, ẹ torí Ọlọ́run dáríjì mi, wò mi mọ́. Ta ló ń pè mí? Hello? Ẹ káàsán, ẹ jọ̀ọ́, ta ni mo bá sọ̀rọ̀? Àti pé kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Ẹ wò ó máa tó bá tó àsìkò ẹ máa mọ̀ mí. Àmọ́ ìjáfara léwu. Gbogbo ọgbọ́n tẹ bá lè gbà báyìí, òun ni kẹ́ ẹ lò láti fi gba ọkọ yín padà. Nítorí ọkọ yín tẹ̀ ń wò yẹn, ó ti gbalé fún un, ó ti gba ṣọ́ọ̀bù fún un, even gan ti ra mọ́tò tuntun fún un. Kókó gbóyún wá bá yín báyìí, òun nìkan ló kù.
Ẹ jọ̀ọ́, ọmọbìnrin wo gbọ̀ngàn lẹ ń sọ? Ṣílé. Àǹtí, ó ti yé mi. Àti ibi tẹ́ sọ́dé, àti ibi tẹ́ sọ́dé, gbogbo ẹ̀ ló yé mi. Ṣebí Ṣílé ni? Ọmọọṣẹ́ ọkọ mi ni. Ṣé ló dé sọ fún mi pé òun ti sáàkẹ̀? Sọ kò sáàkẹ̀? Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ok. Àǹtí, ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá ẹ lè ṣe mí lóore kan. Bóyá ẹ lè bá mi gẹ́ẹ̀tì house address ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Àdírẹ́sì ló kéré jù. Tó bá jẹ́ àdírẹ́sì lèmi máa send ẹ̀ sórí fóònù yín.
Ah, ẹ ṣeun. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má máa retí ẹ.
Máa send ẹ̀ nísinsìnyí gan ni, ẹ máa rí ń sìn, ẹ má worry.
Má máa retí address. Ẹ ṣé mà. Ẹ ṣé gan, mo dúpẹ́. Lánrè. Lánrè. O ṣáà fẹ́ sinra ẹ débi tó fẹ́ ṣá. O fẹ́ sinra ẹ débi tó lérò. Kò sí wàhálà. Jẹ́jẹ́ mi. Ìwọ ló fẹ́ tọ́ ṣoṣo báyìí. Jẹ́jẹ́ mi ni mo dúró. Ìwọ ló fẹ́ tọ́ wàhálà. Kò dẹ̀ sí wàhálà. Wàhálà tó fẹ́ yẹn, wàá rí.
Gba ọkọ yín. Ṣé olórí burúkú lọ́mọ ẹlẹ́yìn? Ẹ dúró, ṣé ẹ sọ fún ni? Ẹ jẹ́ kó mọ̀ pé ẹ láwọn boys ń gbòòrò tó yẹ pé a ní gba ₦1 lọ́wọ́ yín tá máa fi ṣe kinní yẹn fún, tá máa bá wítẹ́rù máa bà.
Mo fẹ́ kó mọ̀ pé ètò ṣe ó ti gun gire kọjá ewé.
Mo wá fẹ́ kí wà táwọn boys kẹ́ bá mi bá wí, kẹ́ bá mi kọ́ lẹ́kọ̀ọ́ tí ò ní gbàgbé láéláé.
Ìyá wa, kẹ́ tó sọ làwọn máa ti ṣe yẹn. Ẹ gbàgbé, ẹ wo ìdùnnú títí yín ló já wa lógún o. Ṣé rí tí a bá kọ̀ rí yín lọ́jọ́ kan, bóyá a kọ̀ rí pé kò sẹ́rìn lójú yín, àwa máa bá anybody wí, a máa ṣe nǹkan burúkú fún wọn o. Ẹ wo, ẹ kò fẹ́ mi ní details, ẹ fún mi details, ẹ fún mi ní gbogbo bó ṣe ń rìn, bó ṣe ń jẹ, bó ṣe ń mu, ó ti tán. Àwa máa bá wí, àjẹkù mọ̀ pé wọn kì í ṣerú ẹ o. A ṣe kíní yẹn fún Ọlọ́run, ẹ gbàgbé.
Mo kàn ní kọ́kọ́ lọ́gbọ́n ni òun ní kọ́ pa o. Mo kàn ní kó bá mi kọ́ lọ́gbọ́n ni. Kódà nígbà tí mo gbọ́ kó arábìnrin yẹn, inú mi bàjẹ́, mo padà lọ bá wọn jà.
Yetunde, why? Yetunde, why? Ó ṣàdúró nǹkan tó tó báyìí, Yetunde, for what purpose? Why?
Ẹ wo arábìnrin, iṣẹ́ tá a bá rán kọ̀ òun ni kò jẹ́. Iṣẹ́ tẹ rán wọn náà jẹ́.
Alàgbà, kò rí bẹ́ẹ̀.
Alàgbà, inú mi dùn nítorí àṣírí tí mo fẹ́ kó tú náà ló ti tú yìí. Èmi ti dáríjì Láńre, mo ti gba kádàrá pé bọ́lọ́run ṣe kọ́ nìyẹn, ṣùgbọ́n Yétúndé ò ní mú èmi jẹ lórí ilẹ̀ alààyè.
Ṣé rí madam, iṣẹ́ tá.
Yétúndé.
Ẹ má fọwọ́ kàn.
Máa wọ, ah ah, Yétúndé. Yétúndé. Ah!
Èrè ẹ̀ṣẹ̀ ẹ̀ ló ń
Ah! Yétúndé. Ẹ jẹ́ wá ẹ sà.
Èrè ẹ̀ṣẹ̀ ṣàfihàn.
That's my wife.
Mr. Larry.
Eh? Ah! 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 Yétúndé. Oh! Ah! Ah! Ah!
Ẹ̀yin lówó yéyéyé, aráyé ẹ ṣọ́ra, ṣèbí bẹ́yìn bá jábọ́ kò ní ṣe é kó. Ohun ìrẹsẹ̀ tó kán lápá, aláǹtakùn lòun fẹ́ ṣerú ẹ abẹ́ òun aráyé. Mélòó ní gbafẹ́ gbọ́n nínú alágbálúgbú omi? Ohun eré fi ṣera ẹ̀ ó pọ̀, ó pọ̀ jọ̀hún tó fi ṣọmọ ẹlòmíràn lọ. Ẹ̀yin ló bó bá jábọ́ kò ṣe é kó. Bó jábọ́ kò ṣe é kó. Ẹyẹ tó ní sùn sọ̀rọ̀ ní ọ̀sán. Sọ̀rọ̀ òsùn. Àpọ̀n kọ̀ọ̀kan là ń rán fàdí tí. Là ń rán fàdí tí. Ohun àfẹsọ̀mú kì í bàjẹ́, ó ẹ rọra ṣe. Ohun tó ṣe é fagá ṣóun là ń fagá sí i. Èwo ni ìwòyí àná, mo ti nànà mi fàgàfàgà. Olóbìnrin kan ṣoṣo.